جلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní èyí tó mú mi náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Ó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣòwò náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله تعالى نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه، وأدى الأمانة وبلغ الرسالة بالحق. Tó adúpẹ́ fún Ọlọ́run ẹlẹ́dàá wa, ọba tí ó ṣe nírọ̀rùn fún wa láti wà ní ayé láàyè àti láyè dùnú lónìí. Ọdún yìí ti ṣojú wa ná. Ramadan ọdún yìí ó ti ṣojú wa. Àwa bẹ̀ Ọlọ́run ẹlẹ́dàá pé ọ̀pọ̀lọpọ̀ Ramadan kọ́ ló ń jẹ́ ká ṣe láyé láyè àti láyè rere. Ìta bá wọn bẹ̀rẹ̀ lọ́dún yìí, Ọlọ́run jẹ́ ká parí ẹ̀ láyé láyè àti láyè dùnú. Àwọn èèyàn tí ẹ fẹ́ ká, àwọn èèyàn ò fẹ́ ká sọ̀rọ̀ rárá. Hello. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Ah, ó parí, ó ti já o. Yeah, anybody tó bá fẹ́ pè wọlé, ẹ lè máa pè, á máa sọ̀rọ̀ lọ láàrin ẹ̀ náà ni. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti bá wa dá sétò, àwọn tí wọ́n rí wa, tí wọ́n tiẹ̀ sọ pé àwọn ọmọ ibi tá a wà rárá, gbogbo wọn náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Katra Honey, ájì àwa tí wọ́n ń fi oyin dára lórí ilẹ̀. Oríṣiríṣi àgbo ni àwọn fi sínú oyin. Oyin wọn kẹrẹ, oyin original ni. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ rà sà.
Ẹ̀rọ òta ní o, kí lorúkọ yín láti bo?
Ààrẹ kíní ní láìfo.
A ti bẹ̀rẹ̀.
Prógámù yín.
A ti bẹ̀rẹ̀ live àti YouTube àti Facebook live làwà méjèèjì.
Ààrẹ kò yá gbé ní Facebook ààrẹ.
Ẹ lọ wò ó, a wà live báyìí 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 báyìí. A ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, ẹ lọ wò ó.
Ara sà.
Ok. Tó a dúpẹ́ lọ́wọ́ Tauba Spices, àwọn náà a dúpẹ́ lọ́wọ́ wọn. Technical issues la ní láàárọ̀, yàbá ti tètè dé, but iṣẹ́ mọ̀ pé online ní program wa, ìjọ kí ó jẹ́ pé network, ìjọ kó jẹ́ pé technical issues òun náà ni, so ẹ má bínú. A ti lè máa pè wọlé, à ń retí àáfàá tá a pè, wọ́n ti wà lọ́nà. Salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam.
Naam. Kí lorúkọ yín láti bo?
Wa alaikum salam.
Kí lorúkọ yín láti bo?
Abdulaziz lórúkọ mi láti Èkó.
Naam. Ẹ fẹ́ mú nọ́mbà ni àbẹ fẹ́ kí wa?
A fẹ́ mú nọ́mbà ni.
Ẹ fẹ́, ok. Ìbéèrè àkọ́kọ́
A fẹ́ mú nọ́mbà.
sọ pé wọ́n ń pe òru kan òru tí wọ́n ní ká wá òru abiyì, ó ń jẹ́ orúkọ kan. Kí ni wọ́n ń pe òru yẹn nínú Ramadan?
Òru Lailatul.
Òru Lailatul Qadri. Ẹ ṣeun, òru Lailatul Qadri. Wọ́n wá bi wá pé ọjọ́ wo lànà sàṣìlá ní ká wá Lailatul Qadri sí nínú Ramadan?
10 tó gbẹ̀yìn ni.
10 tó gbẹ̀yìn kọ́ o, ó sọ specifically.
Inú òru 10 tó gbẹ̀yìn tí ò ṣe pé bíi 21, 23, 25, 27, 29.
Náà jazakallahu khair. Ẹ ti gbà yẹn náà. Kí ni èrè jẹ tánà sàṣìlá ń sọ fún wa àti tọ́lọ́hun náà ròyìn nínú ẹ̀? Kí lè rè jẹ tánà fi sọ fún wa tọ́lọ́hun náà dẹ̀ tó ròyìn inú Kùránì kó wà nínú Lailatul Qadr?
Èrè jẹ́ tí Ànábì sọ pé ó wà ńbẹ̀ ni pé ẹni tí ó bá ṣe déédéé òru náà nínú ìbádà pé ó máa ní ẹ̀san ẹni tó ṣe lọ́n fún 83 years 4 months.
Sallallahu alaihi wasallam. Jazakallah, jazakallah. Kí lorúkọ yín náà? Kí lorúkọ yín sí lẹ́ẹ̀kan náà? Full name.
Abdulaziz Abdulhamid lórúkọ mi
Abdulaziz Abdulhamid láti bo?
láti Èkó.
Látèkó. Orí Facebook lẹ tí wò wá borí YouTube?
Orí YouTube sà.
Orí YouTube. Ṣé ẹ ti subscribe fún wa?
Ẹni pé mo ti subscribe.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Kí ni YouTube account yín jẹ́? Wọ́n fẹ́ wò ó sí.
Ah, ṣé
Kí lẹ̀ ń jẹ́ lórí YouTube?
mi ní kíní lórí YouTube, Ahmed Aziz náà ló wà mẹ́ta.
Abdulhamid Abdulaziz náà ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Mo share yín lórí YouTube ni. Mo subscribe, mo dẹ̀ share, mo dẹ̀ follow yín sà.
Ok. Ó yẹ máa bá wa share program yìí náà bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn. Abdulaziz Abdulaziz kí ni?
Naam, naam. Abdulaziz Abdulhamid.
Abdulaziz Abdulhamid. Mọ́dà, ẹ jẹ́ kí n fún yín ní aṣọ kan, aṣọ ọdún kan.
Naam.
Mo fún yín ní, màá fún yín ní oyin katra yìí. Màá fún yín ní màá fún yín torí ẹ gbà béèrè yẹn dáadáa, màá fún yín ní méjì.
Allahu Akbar. Jazakumullahu khair.
Tẹ bá mọ̀ túmọ̀ oyin, ẹ mọ̀ pé oyin ju kí á fún yín 1 million lọ pàápàá.
Allahu Akbar.
Ẹ bá mọ̀ tánà sàṣẹ́lá sọ lórí oyin, màá fún yín ní méjì yẹn ṣàlà láti ọ̀dọ̀ Katra Honey, sísítà wa látẹ̀kọ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Náà màá fún yín ní Tauba spices, màá fún yín lẹ́yọ kan.
Naam. Jazakumullahu khair. Jazakumullahu khairan.
Ẹ jẹ́ fún yín ní sẹ̀mó méjì sí.
Jazakumullahu khairan.
Màá fún yín lépo náà sí, inshallah.
Jazakumullahu khairan.
Salamu alaikum.
Wa alaikum salam.
Now, à ń retí àwọn àáfàá wa. Àwọn àáfàá wa máa wọ́n á bá wa láìpẹ́ yìí, inshallah. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam.
Kí lorúkọ yín láti bo?
Tajudeen Awal láti Ṣakí.
Tajudeen Awal láti Ṣakí.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́yìn lẹ pè last week?
Ààrẹ àjẹta sà.
Ẹ̀yin lẹ pè ń jẹta.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀dẹ̀ tí ẹ̀bùn yín ẹ̀ tí ì rí gbà àbí báwo?
Náà.
Ṣé ẹ ti gbẹ̀bùn yín ni?
Àdìgbẹ̀mú ọ̀sà mo pé ẹni tó wá fún ẹni yẹn tó máa ń gbà.
Àní ẹ pè mí mọ́, ẹ pè mí mọ́. Mi ò rí brọ́dà yẹn. Mo ní ká ẹ pè mí, ẹ pè mí padà mọ́. Ó dà tẹ́ ẹ pè mí padà lénìí lásìkò ìṣínú gangan kẹ́ ẹ pè mí.
Ọ̀rẹ́ sà.
Inshallah. Salamu alaikum. Now, àwọn àfáà wa ti wà nítòsí. Wọ́n ti rí. No, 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 no. K'anybody má pe nọ́mbà yẹn. Ẹ má pe nọ́mbà WhatsApp. WhatsApp call ní kẹ́ ẹ pè. 0907, ẹ má pè sórí ẹ̀kọ́ gan. Ẹ kàn pé WhatsApp ẹ ní.
Salamu aleykum.
Aleykum salaam.
Ajia, kí lorúkọ yín mà, láti bo?
Fọdílà.
Fọdílà kí ni?
Ògúnlànà.
Fọdílà Ògúnlànà. Ah, orúkọ yẹn ti pè wá tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ gbà?
Mo gba tẹ̀mú aṣọ.
Ṣé ti wá gbà á?
Mi tí wàá gbà náà ni mo ní kí n béèrè.
Níbo lẹ ń gbé?
Ṣàngó.
Tẹ bá ti dábẹ́kúta. Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ni sà.
Mò ń bọ̀ o. Ah, ustasi ti pè tẹ́lẹ̀ náà.
Assalamu alaikum.
Wàá sọ̀lẹ́ ti pè tẹ́lẹ̀. Àfà.
So, afẹ́gbà béèrè ni.
Ẹ ṣe, ẹ hold on, ẹ hold on now, madam. Tí ẹ bá ti dé Abẹ́òkúta, ẹ sọ pé ẹ ń lọ sí Kéńtà Ìdí Àbà, ẹ wọ mọ́tò Kéńtà Ìdí Àbà. Tẹ bá ti débẹ̀, ẹ súnmọ́ àwọn ọlọ́kadà yẹn, kẹ́ sọ pé kán gbé yín lọ Sẹ̀lẹ̀ Bàbọ́lá.
Sẹ̀lẹ̀ Bàbọ́lá.
Bẹ́ẹ̀ ni, ẹ kọ sílẹ̀. Tẹ bá ti dé Sẹ̀lẹ̀ Bàbọ́lá, ẹ máa rí wa. Ẹ ilé ọ́fíìsì wa jìnnà síbẹ̀.
Kéèta bàbá ìta.
Ah, Kéèta bàbá ìtakọ́ o, Kéńtà Ìdí Àbà, Kéńtà Ìdí Àbà.
Òkè Kéèta Ìdí Àbà.
Bẹ́ẹ̀ ni, Kéńtà Ìdí Àbà, ibì kan ló ń jẹ́ bẹ́ẹ̀ lábẹ́òkúta. Naam, ustaz, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh wa magfiratuh.
Kí lorúkọ yín, láti bo?
Láti Ọ̀yọ́ State, ìlú Ṣakí.
Ọ̀yọ́ State, nílùú Ṣakí.
Bẹ́ẹ̀ni sà.
Gbà ó lẹ́ sì pé kan náà, ẹ sì pé wá tẹ́lẹ̀ náà. Ibẹ̀ ẹ̀bùn yín gan ẹ̀ tí gbà, ẹ̀ tún pè padà again.
Bẹ́ẹ̀ni sà.
Rárá o, ẹ fẹ́ lòmíì náà láàyè. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam.
Naam. Kí lorúkọ yín, láti bo?
I'm Dr. Adirahim. I'm calling from Sweden. Sweden mo ti ń pè.
Láti Sweden.
Mo send message kan sí yín sìn.
Ẹ máa yẹ̀ wò, mo wà live báyìí. Mo ń ṣe program live lọ́wọ́ báyìí. Mo ń ṣe program live lọ́wọ́ báyìí. Ṣé gbọ́? Bẹ́ẹ̀ ni, mo wà live báyìí. Salamu alaikum.
Alaikum salam wa.
Naam.
Ẹ káàárọ̀ sà.
Yes sir, yes ma. Láti bo?
Láti Kogi ni sà.
Naam. Kí lorúkọ yín?
Muslimat Sọ́lì.
Ah, ẹ ti pè tẹ́lẹ̀ láìpẹ́ yìí, wọ́n ti ẹ̀ṣẹ̀ bá yín gbẹ̀bùn yín ni.
Rárá, mi ò tí ì pè.
Ah, Muslimat ti Sọ́líù ti pé o. Ẹ wo orúkọ yẹn nínú kinní.
Ní àkọ́kọ́.
Ah, ẹ dẹ̀ sọ pé ẹ ti ẹ ṣe sọ pé ẹ ti pè. Ẹ fẹ́ lòmíì náà láyé.
Mo sọ pé mo ti pè lénìí tẹ́lẹ̀.
Lénìí kọ́ là ń sọ, lénìí kọ́ là ń sọ. Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh baba.
Naam. Kí lorúkọ yín, láti bo?
Ẹ kú ètò sá.
Ẹ ra sa o. Kí lorúkọ yín, láti bo? Kí lorúkọ yín, láti ìlú wo? Nẹ́tíwọ̀kì nìyẹn o. Ẹ jẹ́ ká dé òkè lọ́hùn ká lè gbé àwọn stars wa wọlé pápápá. Ẹ jẹ́ ká dókè lọ́hùn.
Ramadan Kareem. Oṣù ọlá, oṣù alápọ̀nlé, oṣù ìdẹ̀ra wọlé dépò. Pàtàkì lóṣù Ramadan jẹ́ ní gbogbo ọdún. Gbígbà àwẹ̀ lásìkò Ramadan fáwọn múmìnì àti múmìnà òdodo ńlá dá lọ́wọ́ tó pọ̀ lọ́dọ̀ ọba Allah. Lásìkò Ramadan ọdún yìí tí ń ṣe Hijra 1444. Oṣù alápọ̀nlé lètò tí yóò máa gorí afẹ́fẹ́ lásìkò Ramadan láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ilé-iṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV ti ṣetán láti kí yín lẹ́yìn pẹ̀lú ètò Ramadan tí a pè ní Oṣù Alápọ̀nlé. Abala méjì la pín ètò Oṣù Alápọ̀nlé sí. Abala àkọ́kọ́ láti máa pàdé àwọn úlàmọ́, àwọn àfa ńláńlá èyí tó lọ́hùn gbà fún. Níbi tí wọn yóò ti máa fi ọ̀rọ̀ Ọlọ́run ọba Allah bọ́ wa. Pẹ̀lú àwọn ìwà àti ìṣesí èyí tó yẹ lákòókò Ramadan àti lẹ́yìn rẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì ńkọ́, ibẹ̀ gángan ni mùdùmùdù èyí táwọn èèyàn ti ń retí wà. Torí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lẹ́ẹ̀máa máa láǹfààní láti gbà lẹ́yìn tẹ́ bá dáhùn sáwọn ìbéèrè wa. Tí ó bá di dédé aago 11 àárọ̀ sí 12 àbọ̀ ọ̀sán, ètò Oṣù Alápọ̀nlé.
Kúnlẹ̀ yóò máa gorí afẹ́fẹ́ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé wípé ẹ̀bùn pọ̀ nílẹ̀ fún yín láti jẹ. Mẹ́kà ńbẹ̀ńbẹ̀, báàgì rẹsì, aṣọ, kẹ́ẹ̀gì òróró, kẹ́ẹ̀gì epo, Alukurian, ìwé alápọ̀nlé, owó tùlùtùlù, bẹ́ẹ̀ sì rẹ̀ ilẹ̀ náà wà ńbẹ̀ fún yín láti jẹ. Ẹ̀yin múmìnì àti múmìnà òdodo, àkókò rẹ̀ fún yín láti ṣe onígbọ̀wọ́ ètò Ramadan yìí tí a pè ní oṣù alápọ̀nlé. Bójẹ́ ẹ̀bùn lẹ ṣetán láti fún wa, àwọn náà ṣetán láti ṣàdúrà fún yín. Ẹ̀yin ilé iṣẹ́ ńláńlá, ilé iṣẹ́ kéékèèké, ẹ̀yin náà ẹgbẹ́ ìpolówó ọjà yín wá, tètè bá yín polówó ohun tẹ̀ ń tà. Ẹ̀yin ẹ pè 07038226160, 07038226160. Ètò oṣù alápọ̀nlé tọdún yìí, ẹ̀ nífẹ̀ẹ́ mi sí ẹ̀. Ramadan Kareem.
Ká tẹ̀sí pè wá láìpẹ́ tẹ̀sí bẹ́ẹ̀. Ó yá jàre, kí lorúkọ yín? Ta ló ń pè? Kí lorúkọ yín? Hello, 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 láti bo?
Láti Ṣakí, Ìyá Umu láti Ṣakí.
Ìyá Umu.
Láti Ṣakí.
Ṣé Ìyá Umu ló wà lórí ID card yín?
Hafsat.
Hafsat kí ni?
Àtọ́kẹ́.
Ṣàtọ̀kẹ́, Hafsat Àsọkẹ́ ló wà lórí fóònù yín, ló wà lórí ID.
Karim Hafsat Àtọ́kẹ́.
Ẹ́?
Karim Hafsat Àtọ́kẹ́.
Abdulkareem Hafsat.
Àtọ́kẹ́.
Àtọ́kẹ́, ókè, ó ti yé mi báyìí. Ẹ̀yin ní Sáújà àbútọ́ pè wá tẹ́lẹ̀ àbí?
Rárá o.
Orúkọ yẹn papọ̀.
Rárá o.
Ọ̀dà Ọlọ́run á yọ́nú sí wa.
Àmín.
Ìbéèrè yín nì.
Hello.
Hello, ìbéèrè yín nì sẹ́.
Okay.
Ìbéèrè àkọ́kọ́ sọ pé kẹ́ẹ̀ka súrọ́tù dùá.
Súrátù Duha.
Bẹ́ẹ̀ ni.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wàdùá wal-layli idha saja. Ma wada'aka rabbuka wa ma qala. Wala al-akhiratu khairun laka minal ula. Wala sawfa yutika rabbuka fatarda. Alam yajidika yatima fa'awa. Wa wajadaka dalla fa'ada. Wa wajadaka aila fa'aghna. Fa ammal yatima fala taqhar. Wa amma sa'ila fala tanhar. Wa amma bi ni'mati rabbika fahaddith.
Umu, ẹ gbà dáadáa o, ẹ gbà dáadáa. Bẹ́ẹ̀ ni wà látẹ̀ní àrùn, wà látẹ̀ní àrùn rárá o. Ẹ túbọ̀ lọ ṣiṣẹ́ lé lórí o, ṣẹ gbọ́?
Okay.
Ẹ gbìyànjú gan, ṣùgbọ́n kẹ túbọ̀ lọ ṣiṣẹ́ lé lórí.
Okay.
Ìbéèrè kejì ní, ṣe ready?
Okay.
Ìbéèrè kejì sọ pé lẹ́yìn tánà sàṣẹ́lá ń lọ tán, ṣé ń gbọ́?
Okay.
Arákùnrin kan dìde, ó lóun lànábì Ọlọ́run láyé Abubakar Siddiq rọ́dà lánàá. Ẹnìkan dìde, ó lóun lànábì Ọlọ́run, tóun náà kó àwọn èèyàn sọ́dọ̀ ẹ̀.
Tó pa àwọn èèyàn sọ́dọ̀ rẹ̀, tó wọ́n ní òun lànà bí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, tó ní kóun lọ́lọ́run tún gbé dìde. Kí lorúkọ ẹ̀?
Hello.
Má.
Hello.
Ẹ lóun, mò ń dá yín lóhùn, mo wà pẹ̀lú yín. Ṣe rí kínní, wọ́n pọ̀ ní Ṣakí yẹn, wọ́n ti pè wọlé tẹ́lẹ̀, wọ́n wá ní kí wúmà yìí kán wá tì síwájú.
Hello, mo ń bọ̀.
Bismillah. Mo ń bọ̀. Tó, asalaamu aleykum, ẹ̀yin tí ẹ̀ wò wá lé, ẹ jẹ́ ká sì fi ìpè sílẹ̀ báyìí ná, ká gbọ́rọ̀ lẹ́nu sheikh wa, Sheikh Ustaz Idris Akib. Àwọn ni wọ́n jẹ́ mufti, grand mufti fún gbogbo ìlú Òwu ti lé toko. Àwọn náà tún ní chief imam Masjid Rama ní Randa l'Abẹ́òkúta ń bí. A pè wọ́n wá náà ní ọjọ́ Sátọ̀dé àbí wọ́n wá bá wa sọ̀rọ̀ lẹ́ni náà. Again, wọ́n tún ti dààmú, wọ́n tún ti wá, wọ́n fi iṣẹ́ wọn lẹ̀ ní òṣìṣẹ́ ìjọba ni wọ́n pẹ̀lú pọ́njẹ́ mọ́mù. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n fẹ́ bá a sọ, gbogbo ẹ̀ náà láàrin ìṣẹ́jú 10. Bismillah, fadal.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، Thumma salatu wa salamu ala khayri khalqillahi nabiyyina Muhammad bin Abdullah wa ala alihi wa sahbihi ajma'in, amma ba'd.
Sallallahu alaihi wasallam.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba, ọba àlékẹ́ọ́lá, ọba tó tún ṣàwádìí èní lórí ètò wa yìí. Àtọ̀rọ̀ ìkẹ́ Ọlọ́run àtọ́lá Ọlọ́run tó pọ̀ fún aṣáájú Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ìkẹ́ Ọlọ́run àtọ́lá Ọlọ́run ọba kó máa bá aṣáájú wa náà, kó máa bá wọn ará ilé rẹ̀ àtàwọn sàhábà, bẹ́ẹ̀ náà ni gbogbo àwa tí a tẹ̀lé wọn pẹ̀lú dáadáa. So a kí gbogbo ẹ̀yin olùwò wa ní gbogbo àyè tí ẹ ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. So bákan náà ni pé a tún bẹ Ọlọ́run fún bàbá wa gbàgede ìmọ̀, bàbá wa Sọ̀búr Aláwìyé, kọ́lọ́run kó bá ṣàlékún ẹ̀mí gígùn àti àlékún àláfíà ara fún wọn.
Allahumma amin. Àmín Allah.
Àìṣe Ọlọ́run tí wọ́n gbé dání tí wọ́n ń jẹ́ náà, Ọlọ́run má ṣe ìgbà ní ìbádà fún wọn.
Allahumma amin.
Ní èní, ohun tí a máa fi bára sọ̀rọ̀ ní ṣókí, òun náà ni àkọlé kan tá a pè ní Silatu Rahim, ìdá ìbí pọ̀. Ẹ̀rí Ọlọ́run ọba, ọba àlékè ọlá, ó pa wá láṣẹ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kájẹni tí yóò máa da ìbí pọ̀. Àwọn wo là ń pè ní ìbí? Òun náà làwọn ẹbí tí a jọ papọ̀ nínú ìran kan náà. Bẹ̀rẹ̀ látòrí bóyá bí ìyàwó wa, àwọn ọmọ wa, àwọn òbí wa, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò wa, tó fi wá lọ síbi ó bẹ̀rẹ̀ láti àwọn èyí tá à ń pè ní al-usul. Usul ni àwọn tó já sí pé ní wọ́n ṣẹ̀ wá sílẹ̀ bíi bàbá wa, bàbá bàbá lọ sókè bẹ́ẹ̀. So tó fi wá dórí èyí tá à ń pè ní al-furu', ìyẹn làwọn tí wọ́n tẹ tán tara wa ṣẹ̀ bí àwọn ọmọ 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 lọ́sàlẹ̀ bẹ́ẹ̀. Wá dórí àwọn tá à ń pè ní àhàwáṣí, àwọn tí wọ́n yí wa po bí ẹ̀gbọ́n wa lọ́kùnrin lóbìnrin, àbúrò wa lọ́kùnrin lóbìnrin, tó fi wá dórí àwọn tí wọ́n tún tara àwọn ẹ̀ náà ṣẹ̀ bí àbúrò bàbá, ẹ̀gbọ́n bàbá, àbúrò ìyá, ẹ̀gbọ́n ìyá, títí débi tó wáyé pé ní ó lè ta ewé tegbòde, àwọn là ń pè ní arahim. Kẹ́lìmọ̀ rahim yìí, Ọlọ́run ọba, ọba àlekè ọlá, ó fàyọ láti inú orúkọ ara rẹ̀ ni. Ẹ̀rí àwọn lárúbá ń pe okùn ìbí ní rahim. So wọ́n yọ látara orúkọ Ọlọ́run tó ń jẹ́ rahim, tó túmọ̀ sí pé Ọlọ́run ọba dà wá pọ̀ gẹ́gẹ́ bí ẹbí, ká lè jẹ́ aláàánú fúnra wa, ká lè jẹ́ oníkẹ́ fúnra wa, ká lè jẹ́ ẹni tí yóò máa tọ́jú ara wa, ká lè jẹ́ ẹni tí yóò máa dìde sí bùkátà ara wa, ká lè jẹ́ ẹni tó yẹ pé ní a máa súgbàsúlà ara wa ńgbà tí àdánwò bá kan ẹnìkan nínú wa. Tí ìdùnnú bá ṣẹlẹ̀, á bára wa dunnú papọ̀. Tí ìbànújẹ́ bá kan ẹbí wa, á bá wa kẹ́dùn gẹ́gẹ́ bí ẹbí. So Ọlọ́run ọba, ọba àlekè ọlá, ó pa eléyìí ní àṣẹ fún wa ni. So bákan náà ni wípé Ànábì sallallahu alaihi wasallam ó jẹ́ ká mọ̀ yìí pé ìmáa já okùn ìbí èèwọ̀ ni. Nínú ẹgbẹ́ ọ̀rọ̀ kan, Ànábì sallallahu alaihi wasallam sọ yìí pé tó bá dijọ́ alkiyama, okùn ìbí yóò dúró níwájú aláràṣẹ Ọlọ́run ọba, yóò wá di aláràṣẹ Ọlọ́run ọba mú, yóò máa sọ yìí pé Allahumma man qata'ani iqta'ahu min rahmatik wa man wasalani silhu bi rahmatik. So okùn bí yóò máa sọ pé ìrẹ́ Ọlọ́run ọba o, gbogbo ẹnikẹ́ni tó bá ti já okùn ìbí, tó já èmi okùn bígbà tó ń bẹ láyé, Ọlọ́run bá mi já kó níbi ìkẹ́ Ọlọ́run lé mi. Gbogbo ẹnikẹ́ni tó bá yẹ pé nígbà tó ń bẹ láyé ó ń da okùn ìbí pọ̀, ó ń da ẹbí pọ̀, ó ń ṣe dáadáa sẹ́bí, Ọlọ́run bá mi dà pọ̀ mọ́ ìkẹ́ rẹ Ọlọ́run bá lé ní. Okùn ìbí yóò máa ṣìpẹ̀ gbogbo àwọn tí wọ́n bá ń dà á pọ̀ láyé láti wà Jánnà, yóò sì máa tako gbogbo ẹni tó bá ń já tó bá dijọ́ gbìndà kíámọ̀ níwájú Ọlọ́run ọba ọba àlekè ọlá. So torí ìdí eléyìí, ó ṣe pàtàkì fún wa ká mọ pàtàkì máa da okùn ìbí pọ̀. Bákan náà ni wípé inú àwọn oore tó ń bẹ níbi kí ẹ máa da ìbí pọ̀ fún ẹni tó bá ń ṣe bẹ́ẹ̀, kódà kì í ṣe mùsùlùmí nìkan là ń bá sọ̀rọ̀, gbogbo ẹni tẹ́ ń gbọ́ wa ni, àtẹni tó jẹ́ mùsùlùmí àtẹni tó ṣe mùsùlùmí, a gbọ́dọ̀ jẹ́ kí okùn ìbí tọwọ́ wa já. Ẹni tó kùn ibà tọwọ́ ẹ̀ já, ó ti já rẹ̀ kó níbi àánú Ọlọ́run lẹ́yìn àtàlùkìyámọ̀. Ẹ rí i pé Yorùbá náà máa ń pa lówe, Yorùbá sọ pé ẹni tó bá sọ ilé nù, ó ti so àpò ìyà kọ́.
Sàkóyà
Ẹni tó bá sọ ẹbí nù, ó ti so àpò ebi kọ́.
ẹbí nù.
So ẹni tó bá ti lè da ẹbí ẹ̀ nù níjọ́ tí ó rò yí pé òun ò bùkátà sí wọn mọ́, ìjọ́ tó bá padà bùkátà sí wọn padà máa kábàámọ̀ pé òun ti dà wọ́n nù. Ẹni tó bá gun èjìká ẹnìkan dókè, tó bá rò pé òun ò bùkátà sáwọn ẹni yẹn mọ́, kó má gbàgbé pé bóun ṣe dókè òun tún padà bọ̀ ń sàlẹ̀, òun tún bùkátà sí wọn. Àwọn ẹbí yìí ni wọ́n tọ́ ẹ láti kékeré, wọn kì í ṣe ìyá àjẹ́ ńgbà náà lágboolé yín, wọn kì í ṣe ìyá àjẹ́ nígbà tí wọ́n ń tọ́ ẹ láti kékeré tí wọ́n pa ẹ́ jẹ, tó fi dàgbà, tó fi dẹni tó ní lọ́wọ́, tó fi dẹni tó ní láárí. Ìgbà náà ló wá ṣẹ̀rí wọn yí pé ìyá àjẹ́ ni wọ́n, oṣó ni wọ́n, olóògùn ni wọ́n, ó wá ń sá fún ẹbí. Obìnrin tó bá ti sá fún ẹbí tó já okùn ìbí, ó ti já rẹ̀ kúrò bí àánú Ọlọ́run ọba. Bákan náà ni wípé Ànábì sallallahu alaihi wasallam Ó sọ fún wa yìí pé nínú àwọn oore tó ń bẹ́nu ká máa da ìbí pọ̀, àkọ́kọ́ náà ni pé ìmáa da okùn ìbí pọ̀, ó máa ń jẹ́ kẹ́mi gùn. Ẹni tó bá fẹ́ kẹ́mi òun gùn, kó máa da okùn ìbí pọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tó bá jẹ́ kí Ọlọ́run bá kó pèsè àrísìkí tó pọ̀ fóun, kọ́lọ́run kó tẹ́ pẹpẹ àsìkí fóun, kó máa da ìbí pọ̀. Ànábì sallallahu alaihi wasallam sọ pé man yurid an yubsata lahu fi rizqi wa yunsa lahu fil ajal falyasil rahim. Ànábì lẹ́nikẹ́ni tó bá ń fẹ́ kí Ọlọ́run ọba an yubsata lahu fi rizqi, kọ́lọ́run ọba kó tẹ́ pẹpẹ àsìkí fóun tó pọ̀, wa yunsa lahu fil ajal, kọ́lọ́run ọba kó sì fi ẹ̀mí ẹ̀ lẹ̀, kó ẹ̀mí ẹ̀ máa gùn lọ. Òjíṣẹ́ Ọlọ́run ní falyasil rahim, kí ọ̀rọ̀ níbẹ̀ kó máa da okùn ìbí pọ̀. Ó máa dọ́wọ́ rẹ, ọmọ ìyá mi mùsùlùmí, ó máa dọ́wọ́ rẹ wọ́n tí ò ń ṣe mùsùlùmí náà, má jẹ́ kókùn ìbí tọwọ́ rẹ já. Gbìyànjú kó rí i pé ó da ìbí pọ̀. Tí wọ́n bá wá ń gbìyànjú láti da ìbí pọ̀, tí àwọn ẹbí yìí wá ń jára wọn, ìwọ gbìyànjú tiẹ̀. Ànábì ti sọ fún arákùnrin kan tó wá bá yí pé ìwọ òjíṣẹ́ Ọlọ́run, gbogbo mo ṣe ń gbìyànjú láti da ìbí pọ̀ làwọn ẹbí mi ń sá fún mi ni wọ́n ń jára wọn. Ànábì ní tó bá jẹ́ bẹ́ẹ̀, la yazalu Allahu yu'inuka alayhim, Ọlọ́run ọba ò ní yé máa ràn ẹ́ lọ́wọ́ lórí wọn, bẹ́ẹ̀ sì ni aburú wọn ò ní ní ìkápálẹ̀ ẹ lórí. Ìwọ máa ṣe tiẹ̀ fọlọ́run ọba, kó o sì fi ìtókù lẹ̀ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba àlékẹ́ọ́lá. Àbí Ọlọ́run ọba àlékẹ́ọ́lá kó ṣe wá lẹ́ni tí ó máa da okùn ìbí pọ̀, kọ́ lọ́ má ṣe wá lẹ́ni tí ó máa já okùn ìbí.
Àmín.
Hada wallahu alam, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Yorùbá bọ̀, wọ́n ní kì í dùn púpọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ oge. A ní bínú pé ustaz wa bí kán má panu mọ́mọ́ ló ṣe rí lójú wa. A ní bínú pé kò pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ bó ṣe kéré tó nì, ohun tí wọ́n bá wa sọ yìí, ó ju ọ̀rọ̀ ₦10 billion lọ. Torí pé gbogbo ẹni tó bá já okùn ẹbí, wọ́n ní lálùkìá okùn ẹbí máa dúró tì báyìí ni tó máa ṣàtakò ẹ̀. Jíjá okùn ẹbí lè ṣe sábàbí ká má ràlùjọ náà wọ̀. Ọjọ́ kan Ànábì sàlá ń béèrè pé talent tó lùsì jù láyé. Àwọn èèyàn dárúkọ gbogbo. Ànábì sàlá ní rárá, ẹni tó lùsì jù lẹ́ni tó kó ẹrù, tó kóṣẹ́ eré tó pọ̀ wá gan-an, tó kóṣẹ́ eré tó pọ̀ gan-an dé lálùkìá. Tó wá jẹ́ pé ńgbà tí wọ́n yẹru ẹ̀ wò, kò sókun ẹbí dídè ńbẹ̀. Eléyìí wá wá gbàwọ̀, tọ̀hún wá wá gbàwọ̀, wọ́n wá buṣẹ́ olóore wọn fún wọn títí títí tó jẹ́ pé dáadáa tó ní ó tán, wọ́n tún wá ń bu àbúrú tó ṣe táwọn ẹlòmíì ṣe, wọ́n bù fún wọn. Hello, salamu alaikum. Salamu alaikum.
Alaikum salam, nọ́mbà WhatsApp mi ni mo fi pè padà yìí. Hello.
Hello.
Nọ́mbà WhatsApp nọ́mbà mi ni mo fi pè padà yìí.
Hello.
Owó tán lórí tọ̀hún ni.
Ta ló ń sọ̀rọ̀?
Hello sir.
Ta ló ń sọ̀rọ̀?
Hello. Ìyá Umu láti Ṣakí owó.
Salamu alaikum. Wa alaikum salam tarakat. Naam.
Yes, sir. Akóńbẹ́ta.
Àwa nìyẹn. Ta ló ń sọ̀rọ̀ láti bo?
Karim Alimat ló sọ̀rọ̀ láti ìlú Abẹ́òkúta.
Abdulkareem Alimat.
Bẹ́ẹ̀ni, láti ìlú Abẹ́òkúta.
Ah. Ẹ fẹ́ mú nọ́mbà bí?
Ẹ ń bá yín dá sétò náà ni.
Naam, Abdul
Agbádùn lẹ́tọ̀ yẹn.
Naam, Abdulkareem Alimat.
Bẹ́ẹ̀ni sà.
Látàbẹ́òkúta.
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè tó wà ńlẹ̀ sọ pé kí ni orúkọ ẹni tó tún pe rẹ̀ lójíṣẹ́ Ọlọ́run lẹ́yìn tánà sàṣálàm lọ tán?
Ah. Ẹgbẹ́ kan ẹ̀rọ ìṣe ọlọ́mọ tó lọ tán.
Bẹ́ẹ̀ ni.
Ah. Mi ì mọ̀ o.
Ẹ mọ̀?
Bẹ́ẹ̀ni.
Ah, ìlú mi dẹ̀ lẹ ti wá wá, Abẹ́òkúta lẹ ti wá.
Tá?
Mo lábẹ́òkúta lẹ ti wá.
Bẹ́ẹ̀ni.
Ah, kí ni ká wá ṣe fún yín báyìí? Ẹ bá wa yọ kínní kínní, ẹ ṣe dáadáa. Kí ni ká ṣe fún yín báyìí? Ṣé kí n sọ béèrè yẹn fún yín ni?
Mi ò mọ̀. Ẹ sọ fún mi, á jẹ́ mọ̀ fún mi.
Náà fún tẹ́ ẹ sọ yẹn, inú mi dùn sí yín pé a tún jẹ́ mí, a tún kún ìmọ̀ yín, àbí?
Bẹ́ẹ̀ni, á fún ìmọ̀ mi ní mo pè.
Jazakallah. Orúkọ ẹ̀ jẹ́ Musalama bin Gazab.
Umu Sálámọ́.
Umu kọ́ o, Umu Salama, Umu Salama kọ́ o.
Torí mọ̀ pé ìyàwó ni.
Ẹ̀hẹ́n. Musailimot bin Gazab.
Ok, Sẹ́mọ̀sì.
Usaimọ̀, ẹ ṣe sùúrù, gbọ́ nǹkan tá à ń sọ. Musailimot bin Gazab.
Ok, sir.
Kí ni mo pè é?
Sẹ́mọ̀sì bin Gazab.
Ẹ̀hẹ́n, Musailima, òun ló tún pèrè, ó tún pèrè lánàá bí Ọlọ́run, kó tó wá di pé láyé Abubakar náà ṣẹ́gun ẹ̀.
Ok, sir.
Naam, ó dà jẹ́ bí léèrè bí tó torí pé ẹ sọ pé á kún ìmọ̀ yín yẹn, máa mọ̀ọ́mọ̀ tún béèrè béèrè mi.
Ok.
Wọ́n ní ta ló ṣe sábàbí ikú Sayyidina Hamza?
Ṣèyí Hamza. Ìyàwó aṣẹ́wó kan ni.
Irọ́ o, ta ni ẹni tó rán lọ? Ta lẹni tó rán lọ? Aṣẹ́wó kọ́ o.
Ah, orúkọ ẹni tó rán lọ.
Ẹ ó rán pé kẹ́ni yẹn lọ pa Sayyidina Hamza sójú ogun.
Ah, kò ṣe wú mọ́ ọ̀tá.
Owó òrùkẹ̀ wọ́n kú ẹni yẹn lẹ́rú ni, ẹrú ni.
Ah,
Ó dẹ̀ pọ̀, ó dẹ̀ jẹ́ ó padà dínú àwọn sọ̀hábà pàápàá.
Aláwọ̀.
Allahu Akbar. Ọ̀dà, ẹ jẹ́ kí n tún sọ yẹn náà fún yín kó tún kún mọ́ yín.
Ok, sir.
Wáṣì ló ń jẹ́ wáṣì.
Wájì.
Wáṣì, wáṣì.
Wáyì.
Wáṣì.
Ok, wáṣì.
Bẹ́ẹ̀ bó bá ṣe wòye kẹ́ ẹ ṣe pé now Ọlọ́run rí pa try fún sísítà yìí, a fẹ́ fún wọn lẹ́bùn. Hello.
Hello.
Salamu alaikum.
Wa alaikum salam, ẹ tó ètò.
Láti bo?
Láti wo ni o?
Kí lorúkọ yín?
Ìyá àfẹ́ Kọ́láwọlé Ìyábọ̀.
Ìyáàfin Kọ́láwọlé Ìyábọ̀.
Láti wò ó.
Ṣé bó ti ṣe wà ní ID card yín nìyẹn mà?
Bẹ́ẹ̀ ni, Ìyábọ̀ Kọ́láwọlé Oyèjọkẹ́.
Ìyábọ̀ Kọ́láwọlé Olújọkẹ́.
Oyèjọkẹ́.
Oyèjọkẹ́. Facebook lẹ tí wò wá bí YouTube?
YouTube ni o.
Ṣé ẹ ti subscribe fún wa?
Dá.
Ṣé ẹ ti subscribe fún channel wa?
Mo tẹ rí lónìí, mo bí mo ṣe tàn náà mo rí sùn.
Bẹ́ẹ̀ ti wá ń wo Bẹ́ẹ̀ ti wá ń wo òun.
Mo máa ń wo bàbá. Mo ń gbọ́ yín báyìí.
Bẹ́ẹ̀ ti wá ń wo òun, ẹ máa ó yẹ tẹ subscribe báyẹn.
Bí mo ṣe ń wò ó yá àbí?
Ẹ tẹ subscribe, ẹ wo bí tó kọ subscribe sí kẹtẹ.
Mi ì tí ì rí torí láì tí mò ń wò ó báyìí ni.
Ó dà, Ọlọ́run á yọ́nú sí wa, torí tẹ́ ẹ bá wá bí tẹ́ ẹ bá wá gbẹ̀bùn, tí wọ́n bá lórúkọ yín náà tí wọ́n subscribe fún wa, wọ́n ò ní fún yín lẹ́bùn o.
Ok.
Mo ṣe ń bi yín léèrè o. Now, wọ́n ní ìbéèrè yín rèé mà.
Ó ti yé mi.
Ṣe ti get orúkọ wọn full?
Bẹ́ẹ̀.
Now, ìbéèrè yín rèé mà.
Mò ń gbọ́ yín o.
Wọ́n ní oṣù wo ni wọ́n sọ Quran kalẹ̀?
Inú oṣù Ramadan.
Allahu Akbar, tẹgbír.
Allahu Akbar.
Mashallah. Ìbéèrè kejì sọ pé kẹ́sàn dùn àti a máa ń ṣe tá a bá fẹ́ ṣínu àti gbàwẹ̀ sí, àsìkò ṣínú ti wá tó, wọ́n wá ní kẹ́sàn ìgbé kẹ́sàn ní tá a máa sọ àdúrà yẹn.
Tá a bá fẹ́ ṣe.
Ìtó kọ́mọ̀ ni o, ìtó kọ́mọ̀ gan.
Bísí láì.
Ẹ̀hẹ́n, ara ẹ̀ nìyẹn. Lẹ́yìn bí
Bísí láì nìkan mo máa ń ṣe o.
Mọ́mí wa ẹ̀ gbà.
Bísí láì, ok. Nẹ́tíwọ̀kì kan.
Network kan, à ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín gan.
Nẹ́tíwọ̀kì ń bírèkì omi ìgbọ́ dáadáa náà.
Ẹ ló mà.
Hello.
Ṣé à ń gbọ́ wa báyìí?
Nẹ́tíwọ̀kì yẹn ń bírèkì mi ìgbọ́ yín dáadáa.
Ẹ má pe phone number 0907. Ẹ ṣe ni kẹ́ ẹ máa tẹ WhatsApp, ẹ ní kẹ́ ẹ pè. Hello. Wa aleykum salam wa rahmatullahi wa barakatuh. WhatsApp wà títàn o, WhatsApp wà títàn o, ẹ pé o. Now, kí lorúkọ yín sà? Hello, hello, hello.
Hello. Ó dẹ̀ wá, ó wà okay now. Ah, WhatsApp náà wà títàn o, ẹni tó bá máa pè free láti pè wọlé wá. Hello, salamu alaikum.
Wàlékún sàlámù sílẹ̀.
Ajia láti bo, kí lorúkọ yín?
Muslimat Sọ́lì láti Kogi.
Ẹ ṣẹ̀ṣẹ̀ pè tán ní Ajia.
Last week ni mo pè gbà.
Ṣe rí ẹ̀yin tẹ́ ti pè láàrin last week sí week yìí, ẹ fẹ́ lòmíì náà láyé, ẹ jẹ́ kán pè wọlé. Àmọ́mọ́ sọ pé ní last week yẹn kẹ́ ẹ pè wọlé bẹ́ẹ̀, á dẹ̀ ti fún yín lẹ́bùn. Ẹlòmíì gan ò tí pẹ̀bùn ẹ̀ ń bí, ó tún ti ń pè wọlé again. Ẹ jẹ́ káwọn aráalé míì náà, ẹ jẹ́ ká lè mú kí afẹ́ kó kárí ni, afẹ́ kó kárí. Ẹni tó pè padà ni o.
Salamu alaikum.
Wa aleykum salaam tó rakat.
Ẹ̀rà.
Kí lorúkọ yín láti bo?
Abdulwahid láti Lusaki.
Abdulkini?
Abdulwahid láti Lusaki.
Abdulwahid láti ẹ̀yin ará Ṣakí yẹn, ẹ̀yin ará Ṣakí yẹn, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣe rí, ẹ fẹ́ káwọn míì náà gba ẹ̀bùn. Ẹ ti pè wọlé, ẹ ti gbẹ̀bùn, kódà ẹ ti gbẹ̀bùn yín kò bí lónìí ni. Mashallah. Mo gbà pé Muslim ò ní parọ́, inú àwẹ̀dẹ̀ lẹ́wà. Ọ̀nà kò nídìí, kò tó yẹ, kò tó yẹ. Kí lorúkọ yín fún ẹtíkẹ́ẹ̀tì orúkọ wọn? Ẹtíkẹ́ẹ̀tì orúkọ wọn. Abdulwahi.
Abdulwahid.
Abdulwahid. Abdulhafiz. Abdulaziz láti Ṣakí. Naam, ìbéèrè yín rèé. Ìbéèrè yín ní ṣe ti ready? Ẹ bá mi wo Bluetooth yẹn, yóò ṣe kó ti kú. Ìbéèrè yẹn sọ pé kẹ́ni yìí ṣe sùúrù. Ìbéèrè yẹn sọ pé ọmọ ọdún mélòó ni Ànábì sallallahu alaihi wasallam wà kó tó di òjíṣẹ́?
Ó wà ní kó tó di òjíṣẹ́. 40 years.
Ọmọ 40 ọdún. Ìbéèrè kejì sọ pé ọmọ ọdún mélòó ló fi jíṣẹ́ tó fi kú? Ọmọ ọdún mélòó ló jáde láyé? Ọmọ ọdún mélòó ló jáde láyé? Bẹ́ẹ̀ ni.
63 years.
63, mashallah. Ìbéèrè kẹta, ṣé ń gbọ́ mi? Ìbéèrè kẹta sọ pé oṣù wo la bí Muhammad sallallahu alaihi wasallam?
Rabiul Awwal.
Rabiul Awwal.
Oṣù kẹrin, oṣù kẹrin jẹ́.
Ẹ ti gbà á. Láti Ṣakí, afúnyín ní ráìsì kan, inshallah.
Allahu Akbar.
Ẹni ìsáyàrí pé òun ò gbọ́sẹ̀. Ọ̀dà. Salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam. Ẹ hold on, ẹ hold on fún wa, ẹ hold on, ẹnìkan wà lórí ìlà. Ẹ̀yin kọ́ mò ń bá wí àfa. Ṣé ẹ ti gbọ́ mi? Alẹ́ yẹn ẹ̀yin ẹ ṣe sùúrù, ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Ẹ ló àfa tó wà lórí WhatsApp.
Okay, sir. Salamu alaikum.
Ṣé ẹ lè ṣe sùúrù fún wa? Wa alaikum salam, ṣé ẹ lè hold on?
Mo máa hold on, hold on, sir.
Okay. Now, brother Ṣakí, a fún yín ní ráìsì báàgì kan, ráìsì 10 kg kan. A fún yín ní tíì, a fún yín tíì pẹ̀lú mílìkì sí i. A fún yín ní oyin katra, katra honey. A fún yín lẹ́yọ kan. A fún yín láṣọ ọdún kan sí i. Salamu alaikum. Now, ustaz, salamu alaikum.
Wa alaikum salam, sir.
Kí lorúkọ yín láti bo?
Lagos mo ti pè.
Kí lorúkọ yín láti bo?
Àti Lagos, Ọlọ́run Kẹ́mi Fúnṣọ́ Kazeem.
Kí lẹ porúkọ yín?
Ọlọ́run Kẹ́mi Afúnṣọ́ Kọ́sìm.
Ọlọ́nkẹ́mi Afúnṣọ́ Kozim, láti bo?
Náà bẹ́ẹ̀ sà.
Láti bo?
Láti Lagos mo ti pè sà.
Látẹ̀kọ́. Facebook lẹ tí wò wá bí YouTube?
Bẹ́ẹ̀ ni sà.
Facebook lẹ tí wò wá bí YouTube?
Sà.
Sórí Facebook lẹ tí wò wá bí YouTube?
YouTube ni sà.
Ṣé ẹ ti subscribe fún wa?
Ah, tipẹ́ tipẹ́ mo ti ń bá yín bọ̀ tipẹ́ sà. Látòrí channel yín àkọ́kọ́ kẹ́ tó tún kúkún mi.
Àwọn veteran rèé o.
Sà.
Mo lẹ́yìn veteran wa rèé o.
Bẹ́ẹ̀ ni sà.
Salamu alaikum, ṣe máa hold on?
Ok.
Ẹ hold on. Now, ìbéèrè àkọ́kọ́ rèé, ìbéèrè àkọ́kọ́ rèé. Ṣé ẹ gbọ́ mi?
Mo ń gbọ́ sà.
Wọ́n ní oṣù kélòó ní Ramadan wà nínú ìjírá kàlẹ́ndà?
Ẹni sà, kí lẹ sọ?
Oṣù kélòó ní Ramadan wà nínú ìjírá kàlẹ́ndà? Ẹ kó fún wọn, kẹ́bùn wọn fún wọn.
Oṣù tí Ramadan wà nínú kàlẹ́ndà.
Bẹ́ẹ̀ ni.
Oṣù kẹsàn-án ni.
Oṣù kẹsàn-án, jazakallah, jazakallah. Kí lorúkọ ọkùnrin àkọ́kọ́? Ìbéèrè kejì, kí lorúkọ ọkùnrin àkọ́kọ́ tó kọ́ gba Islam?
Ọkùnrin àkọ́kọ́ tó kọ́kọ́ gba Islam.
Bẹ́ẹ̀ ni.
Ṣé láyé àná wọn sallallahu alaihi wasallam?
Láyé ta ni ò bá ti wá gbà? Nígbà tá mi léèrè kí lorúkọ ọkùnrin àkọ́kọ́ tó kọ́ gba Islam?
Ṣé láyé ànábì?
Ẹ ní láti bi mí léèrè pé ṣé láyé ànábì. Ọkùnrin àkọ́kọ́ tó kọ́ gba Islam, ayé ànábì náà ló ti máa gbà. Bẹ́ẹ̀ ló ànábì mi wáyé ni.
Ànábì kan náà ni ànábì sallallahu alaihi wasallam.
Ẹ nígbà tó jẹ́ bẹ́ẹ̀, kí ta ló kọ́kọ́ gba Islam? Kí lorúkọ ọkùnrin àkọ́kọ́?
Ah. Ah.
Ẹ̀hẹ́n, èmi náà ti mọ̀ pé ó lè lẹ́ṣẹ́. Ẹ mú àbí?
Mi ò mọ̀.
Ó dá o. Abubakar ni o, Abubakar Siddiq rọ̀dá ni o ní. Salamu alaikum. Naam, salamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullah.
Kí lorúkọ yín full, láti bo?
Ẹnu ta orúkọ mi ń dàbí sọ̀dí láti Bàfò. Mo fẹ́ béèrè ní pé tí n bá fẹ́ wá síbẹ̀ yẹn, ṣé mo lè mú national postal card wá?
Ẹ máa mú bọ̀, ẹ máa mú bọ̀. Voters card is allowed. Ẹ now.
Tí mo lè gbà béèrè?
Ẹ ti kọ́kọ́ wá gba tẹ́ gbà nà. Ẹ kọ́kọ́ wá gba tẹ́ gbà nà. Tẹ́ bá ti gbà yẹn,
A fẹ́ gba ọgbẹ́ ọkọ̀.
ẹ má gbà papọ̀, ẹ jẹ́ kẹ́lòmíì náà gbà. Salamu alaikum. Nọ́mbà 0907, ẹ má pè rárá, WhatsApp ẹ nìkan ní kẹ́ ẹ pè. Salamu alaikum. Ẹ̀hẹ́, inú mi dùn pẹ̀lú ìpè akọ́ọ̀tì kọ́ọ̀lù yẹn. Ta kí ló orúkọ yín sà, láti bo?
Àbùkù ló ń sọ̀rọ̀ látẹ̀kọ́.
Abdulkudus, Abdulkudus kí ni?
Najimudeen.
Najimdi Abdulkudus.
Bẹ́ẹ̀ni sà.
Látẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni sà.
Facebook lẹ ti wò wá ní àbí YouTube?
YouTube.
YouTube ní. Ṣé ẹ ti subscribe fún wa?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti subscribe fún wa?
Bẹ́ẹ̀ni sà.
Kí lorúkọ tẹ́ ń jẹ́ lórí YouTube ká fi wò ó sí?
Àbùkù bẹ́ẹ̀ni.
Abdulkudus kílẹ̀, ṣé Abdulkudus yẹn lẹ ń jẹ́? Najimdi lẹ ń jẹ́ mbẹ́. Ok.
Bẹ́ẹ̀ni sà.
Hello, salamu alaikum, ẹ hold on o. Ṣé ẹ lè hold on?
Okay sà.
Wa alaikum salam, ṣé ẹ máa hold on ma umu? Ṣé ẹ máa hold on?
Sàlámù àlékún.
Wa alaikum salam, ń dá yín lóhùn, ṣé ẹ máa hold on?
Ọ̀yá, máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Ẹ wò, ẹ máa bọ́rọ̀ tí yín lọ jàre. Ìbéèrè àkọ́kọ́ rèé.
Okay sà.
Náà wọ́n ní ta ni ó tẹ̀lé ànábì sallallahu alaihi wasallam lọ sí Mọ̀dínà nígbà tó ṣe jíra lọ? Lórúkọ ọkùnrin yẹn. Mashallah, jazakumullahu khair. Ẹ gbà yẹn.
Yes sà. Hello?
Náà mò ń bọ̀, mò ń bọ̀, mò ń dá yín lóhùn. Wọ́n ní Mọ̀dínà tánàbí sàṣẹ́lá ń lọ yẹn,
Okay sà. Bẹ́ẹ̀ni.
nígbà tó máa débẹ̀, orúkọ kan náà ń jẹ́ tẹ́lẹ̀, kó òun ló wá padà sọ ní Mọ̀dínà tí Munawwar. Wọ́n lórúkọ wo nílùú yẹn ń jẹ́ tẹ́lẹ̀? Yẹ ẹ ti ẹ̀já sọ́tọ̀ àfàlẹ́ ni.
Yẹ́sùrù. Yẹ́sùrù.
Ẹ ti gbà sà, ẹ ti gbà, ẹ ti gbà.
Náà ìbéèrè kẹta.
Okay, sir.
Kí ló ṣe fún yín?
Ẹ Sẹ́ni.
Kí ló ṣe fún yín? Méjì lẹ́ ń bá wọn tó kù.
No, ìbéèrè kẹta, no, mẹ́ta mẹ́ta là ń fún wọn, mẹ́ta mẹ́ta ni. Ìbéèrè kẹta rèé. Wọ́n lọ́mọ ọdún mélòó lánàá sàṣẹ́lá wà tó fi fẹ́ ìyá wa Kọ̀díjà?
25.
Ẹjọ́ ẹ ó dàn mà ẹ lóhùn. Sàlámà lè.
25.
Sàlámà lè kù, mò ń bọ̀, mò ń bọ̀. Sàlámà lè.
Okay.
Ẹ ó dàn nam. Ẹ ọmọ ọdún mélòó lẹ pé jàre?
25, 25.
Ìbéèrè yẹn, ìbéèrè méjì ló so mọ́ o.
Okay.
Now, wọ́n lọ́mọ ọdún mélòó ni ànábì sàṣẹ́lá wà tí ìyàwó Kọ̀díjà fi jáde láyé?
Ọmọ ọdún tó wà sí àkọ́yé àbíyá ìgbà yẹn.
Ẹ. Ó kira.
Ah.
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 Ah. Ah. Mo mọ̀ọ́mọ̀ gbé yín ni mo ẹ́ 243.
Wọ́n ní bíi 43.
Ah, mo rò pé ní 243 àǹbálànà bí má dàgbà gan 43.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ mathematics ni.
Ah.
Ó dá, Ọlọ́run ayọ́nú sí wa. Mo kàn twist yín ni, mo kàn twist yín ni. Ẹ ti gbà béèrè yín. Ájì àwa lẹ́kùn salam a ti sọ fún yín pé kẹ́ ẹ hold on, tẹ́ bá lè hold on, tẹ́ bá dẹ̀ lè hold on, ẹ lè pákẹ́ tútù wá pè nam. Kí ni kí n fún yín náà? Níbo lẹ ti ń pè látẹ̀kọ̀ náà?
Ìkòròdú, Ìkòròdú.
Ìkòròdú ọ̀gá. Ẹ jẹ́ fún yín ní pack mímì kan, mímì instant noodles, ẹ wá gbé kan.
Okay.
Màá fún yín ní spaghetti méjì.
Okay.
Spaghetti méjì. Màá fún yín láṣọ ọdún kan.
Okay. Allahu Akbar.
Ẹ jẹ́ fún yín lágo aago ògiri kan.
Allahu Akbar.
Torí àwọn ìbéèrè tó le tó le la bi yín léèrè. Màá fún yín ní sẹ̀mó méjì.
Allahu Akbar.
Salamu aleykum. Wáyà kùn. Salamu aleykum. Now, a ní àlejò ní ilé, àwọn tí wọ́n wá gba ẹ̀bùn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé wọn sí. Ẹnìkan rèé nínú wọn. Salamu aleykum. Ó yá, ẹ bá mi gbé wọn sí. Salamu aleykum. Ṣé ẹ lè sọ̀rọ̀ ni? Ẹ sọ̀rọ̀, ẹ máa wo kámẹ́rà, ẹ máa wo èmi, ẹ sọ̀rọ̀ sókè. Salamu aleykum.
Wa aleykum salam.
Kí lorúkọ yín láti bo?
Orúkọ mi ni Ismail Aliyu Adéyẹni.
Ismail Aliu Adéyẹni.
Adéyẹni. Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn gangan lẹ béèrè béèrè, ẹ̀yin gan lẹ dáhùn. Láti bo lẹ ti wá?
Láti Ìkọ̀tún.
Ìkọ̀tún lẹ́kọ̀ọ́. Aláàpá. Kí náà wá fún yín?
Nǹkan tí wọ́n fún mi, wọ́n fún mi ní rice.
Rice.
Wọ́n fún mi ní aṣọ.
Wọ́n tún fún yín láṣọ.
Wọ́n fún mi ní epo.
Epo.
Wọ́n fún mi ní
Minerals. Ah, wọ́n tún fún yín ní sebẹ̀.
Wọ́n tún fún mi ní ìsebẹ̀.
Ah, tó adúpẹ́ o.
Ó dẹ̀ kú wọ́n tún fún mi ní 5,000.
Wọ́n tún fún yín 5,000. Ẹyẹyẹ fún wa láìfẹ́, ẹ fi àkáǹtì yín lẹ̀ fún wọn kẹ́ ẹ tó lọ, kẹ́ ẹ tó dẹ́kọ̀, owó yẹn á bá yín. Ó yẹ yín, ó yẹ dúpẹ́ lọ́wọ́ gbà wọ́n tó ìṣebí ọwọ́ yín yẹn. Tauba Spices ló fún yín. Tauba Spices, ó yẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Gbogbo àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan tí wọ́n fún wa ní àwọn nǹkan yìí, àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ yìí, iléeṣẹ́ náà, Ọlọ́run ní Iléeṣẹ́ Tauba, iléeṣẹ́ yóò ní jóná.
Tauba, ẹ pè káyé gbọ́. Tauba. Àmín o, àmín.
Òkè òkè lọ́wọ́ yóò máa lọ.
Àmín.
Àwọn iléeṣẹ́ tó tún fún wa ní epo pupa.
BGI ló fún yín nìyẹn, Television station wa ló fún yín nìyẹn.
BGI. Iléeṣẹ́ tí náà, Ọlọ́run ní jó jóná.
Àmín, àmín.
Wàrà fana màkánà lẹ́yà.
Aláwọ̀ àmín.
Àwọn àwọn
Aṣọ tẹ́ rí yẹn, aṣọ tẹ́ rí, Alájà Àmọ̀wò láti London, àwọn ni wọ́n fún yín nìyẹn.
Àwọn alájà wa àmọ́ láti ìlú London, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ gbé sájò.
London. Àmín o.
Ẹ kéré òkú délé o.
Àmín àlà.
Bẹ́ẹ̀ ṣe rántí ara ilé, Ọlọ́run máa bá Láṣẹ Ọlọ́run.
Aláwọ̀ àmín. Àmín. Jazakallah.
Àwọn tó fún wa ní ráìsì náà, Ọlọ́run bá gbé tẹnì kọ̀ọ̀kan yín.
Gbogbo gbogbo tó kù, BGI TV ní kẹ́ ṣàdúrà fún.
Àwọn iléeṣẹ́
BGI TV, Bàbá Gbàgede.
Bàbá Gbàgede Ìmọ̀.
Náà.
Mo ti ń gbórúkọ yín ti pẹ́, àìdígbọ́mọ́, Ọlọ́run fi sàkóso Láti ìlú òyìnbó ni mo ti kọ́kọ́ gbórúkọ yín, tí senior sister mi máa ń sọ fún mi wípé kí n máa gbọ́ program yẹn.
Aláwọ̀ àmín. Aláwọ̀. Allahu
Mo dẹ̀ wá gbọ́ ní last week, mo gbọ́ ní ti dáadáa.
Ẹ ṣé o.
Ọlọ́run jẹ́ kó dáa fẹ́yìn náà.
Allahumma àmín.
Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín o.
Wàrà fana mọ̀kánà àléyà, wàrà fana mọ̀kánà àléyà.
Ọ̀gá, ẹ ṣé o, ẹ máa lọ. Ẹ jẹ́ bí ẹni ó ti pẹ́ lórí ìlà. Sàlámà aleykum. Sàlámà aleykum.
Wa alaikum salam.
Láti ibo? Kí lorúkọ yín?
Láti Ṣakí, Abdullahi Àgbàbí.
Ẹ ti pè tẹ́lẹ̀. Sàlámà aleykum.
Salamu alaikum. Salamu alaikum. Salamu alaikum. Ah, tó wọn láwọn salamu alaikum o. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Now.
Sà, èmi náà ni mo pè lẹ́ẹ̀kan, mo fẹ́ béèrè pé ìgbà wo ni kí n wá?
Ẹni ẹ bá máa bọ̀ láàárọ̀ ọ̀la, àyè ti ṣí sílẹ̀ fún yín, ẹ wá láàárọ̀ ọ̀la. Ok.
Ok, by this time láàárọ̀ la.
Rárá o, by 10 láàárọ̀ ọ̀la. By 10 ẹ ti débí by 10. Salamu alaikum. Salamu alaikum ma. Náà ẹ ra ma o.
A fẹ́ dá sétò ní.
Ẹ̀yin lẹ kọ́ pè láti Amẹ́ríkà wọlé lẹ́nìí. Àbí ẹ̀yin lẹ kọ́ pè wọlé láti Amẹ́ríkà? Kí ló orúkọ yín mà láti Amẹ́ríkà? Máa.
Ẹ kú iṣẹ́ Olúwa o.
Àwa nìyẹn máa o.
Kò ní rẹ̀ yín o.
Aláwùmọ̀ àmín.
Ẹ pẹ̀lẹ́ sá o, a gbádùn yín gan o.
Ẹ ṣé gan ọmọ, ẹ ṣé o.
Ẹ ní máa padà sí aburú.
Aláwùmọ̀ àmín.
Wa sọ̀pọ̀ ọdún láyé.
Àmín Allah, aláwùmọ̀ àmín.
Ọlọ́run dàgbà yín sí o.
Àmín, àmín mà. Ẹ ṣé.
Ẹ pẹ́ pẹ́ pẹ́, àjọ pẹ́ fúnra wa.
Aláwùmọ̀ àmín, aláwùmọ̀ àmín, aláwùmọ̀ àmín, aláwùmọ̀ àmín. Ẹ ṣé mà o, ẹ ṣé. Ṣe fẹ́ béèrè béèrè ni?
Èmi náà mo tún fẹ́ gbìyànjú lónìí ni.
Ah, mo ti rántí yín, mo ti rántí yín dáadáa báyìí.
Ẹ ti rántí.
Mo ti ẹ jẹ́ n wò béèrè wo mo lè fún yín o. Ìbéèrè tí ò le ni ma, ìbéèrè tó le tó rọ̀ ni máa fún yín. Wọ́n ní kẹ́ dárúkọ ogun méjì péré tí kèfèrí gbé ti ànábì sàṣẹ́là. Ogun méjì tí wọ́n jà nínú Islam. Nínú gbogbo ogun yẹn, kàn dárúkọ ẹyọ méjì. Ogun kinní kan, ogun kinní kan. Ṣé ẹ ti lọ? Ṣé bẹ́ẹ̀ ti lọ àjìrì?
Rárá o.
Ẹ tí lọ, àkálẹ̀ ti lọ ni. Ǹbá sọ pé òkè kan báyìí wà tí wọ́n máa ń ṣe kinní lọ, tí wọ́n máa ń ṣe sìárà lọ. Pé ogun tó ń jà lókè yẹn, òkè kan báyìí. Ìgbà kan ní kẹ́ ẹ rárá, Sàfà àti Mọ́ríwá kọ́.
Sàfà àti Mọ́ríwá.
Sàfà àti Mọ́ríwá kì í ṣòkè, inú ilé ni. Lẹ́yìn Mọ̀kọ́mọ́ Ibrahim nìyẹn wà. Ẹ́
Òkè Jàbàlì Tóóró.
Òkè Jàbàlì Tóóró kọ́. Alájà, wọ́n máa ń fọ́ ni.
Ẹ̀yin náà ti gbà ẹ́ ní pé mo ti lọ Mẹ́kà rí mi sí ìlọ ìlú.
Tọ́ bá ti pè báyìí, wọ́n máa ń fọ́ nìkan.
Àìsàn múra, Ọlọ́run ò tí ì pè wá.
Alájà, Ọlọ́run á sì pè yín lágbára Ọlọ́run. Ọlá gbogbo ọni tọ́lọ́run pè lọ́dún yìí tí wọ́n ń lọ. Inshallah, Ọlọ́run á pè yín pẹ̀lú ògo Ọlọ́run. Ìpè tọlọ́run lẹ́wàá jẹ́ ní pé ẹ ní jẹ́ pé ṣàìtọ́n.
Wọn ò tiẹ̀ tó wá fààyè lẹ́, mo fẹ́ gbìyànjú lọ́dún tẹ́lẹ̀.
Ibi iṣẹ́ yín, Ọlọ́run á ṣe rọrùn lágbára Ọlọ́run. À ń retí nǹkan tẹ́ máa fún wa lórí ètò yìí o, Alájà, à ń retí nǹkan tẹ́ máa fún wa o. Ṣé gbọ́?
Aláàjì, ẹ má worry. Ẹ má worry. Ṣé ẹ ti gbọ́? Ẹ má worry.
Yes ma, ẹ ṣé o. Gbogbo lé, ẹ bá mi kí Alájà, always ni wọ́n máa ń pè sórí ètò yìí. Ó fi hàn wá pé ẹ jẹ́ ẹni tó dúró tì wá dáadáa. Ẹ ṣé gan mà.
Tipẹ́tipẹ́.
Ẹ ṣé, mo mọ̀ yín iṣẹ́ ẹ̀. Mo mọ̀ yín, mo mọ̀ pé àwọn followers wa ní. Ẹ ṣé mà.
Tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo bẹ̀rẹ̀ sí subscribe lórí YouTube.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, mo mọ̀. Ẹ ó dàn.
Wọ́n gba àṣírí wà.
Bẹ́ẹ̀ni, mo mọ̀ mà, mo mọ̀.
Ó ní pé mo tún máa ń send message gan sí yín lórí WhatsApp.
Bẹ́ẹ̀ni. Ẹ gbọ́ tí mo ní mo ti rántí yín.
Mi ìṣẹ̀ṣẹ̀ máa wá nọ́mbà tí mo kàn orúkọ yín mo wá tí mo fi ń pè yín.
Bẹ́ẹ̀ni. Àwọn ìyá wa nìyẹn, àwọn ìyá wa l'Amẹ́ríkà nìyẹn. Ẹ ṣé gan mà, ẹ ṣé o. Ọlọ́run á dúró tí ọmọ ti yín náà, inshallah. Ẹ ṣé mà, ẹ ṣé o. Yes ma, kẹ́ bá kílé mà. Yes ma. Ọ̀dà. Salamu alaikum.
Alaikum salam.
Láti ibo? Kí lorúkọ yín? Kí lorúkọ yín?
Alaikum salam tó ẹ káàsán.
Ẹ káàsán mà, ẹ káàsán sà. Kí lorúkọ yín sà?
Yakub ní láti Ìsẹ́yìn.
Yakub láti Ìsẹ́yìn. Kí ló ẹ ok. Ó dà sà. Ẹ fẹ́ mú béèrè àbí? Ẹ fẹ́ mú béèrè?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí lorúkọ ẹni, wọ́n ní kí lorúkọ obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ gba Islam? Obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ gba Islam.
Khadija.
Ẹ ìyá wa Khadija ni, Khadija ni, ẹ gbà á. Ìbéèrè kejì sọ pé kí lorúkọ obìnrin àkọ́kọ́ tó kọ́ kúkú ṣẹ̀dí?
Tọ́kọ́ kúkú sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, tí kèfèrí kọ́kọ́ pa nínú Islam. Ah, ìyẹn ò tún wá lè. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé Khadija ló kọ́ gba Islam. Ah, ẹ̀yin ò mọ̀ lè sá, ẹ̀yin ò mọ̀ lè, ó sì yẹ gbẹ̀yìn o. Kí láwàá ṣe báyìí? Ẹ́n, èmi láwàá ṣe báyìí látòdìdí Ìsẹ́yìn, èyí ó yẹ lè mọ̀. Èmi láwàá ṣe, ṣé tún fún yín ní mi torí pé ẹ wá láti Ìsẹ́yìn? Ṣé tún fún yín ní mi? Ẹ́n? Tó ìmí sọ pé ẹ dárúkọ àwọn ọmọ Sayyidina Abubakar méjì tí wọ́n gbajúmọ̀ gan. Àwọn ọmọ Abubakar ni, àwọn ọmọ Abubakar méjì, obìnrin ni wọ́n, wọ́n gbajúmọ̀ gan báyìí. Kí lórúkọ wọn? Àwọn méjì, wọ́n dẹ̀ jóbìnrin. Abubakar dẹ̀ ló bí wọn. Hello. Ah, ẹni pa fóònù ni o, ẹni yẹn pa fóònù ni o, wọ́n lù ú pa ni pé ó lọ. Wálé sàlámù tarakat. Ta ní sà láti bo?
Sàràfàdì láti Ọ̀gbọ̀rọ̀.
Sàràfàdì láti Ọ̀gbọ̀rọ̀.
Ọ̀gbọ̀rọ̀. Bẹ́ẹ̀ni.
Ah, mo rò pé lọ́sọ̀rọ̀, ìlú wo ló ń jọ́ sọ̀rọ̀?
Ọ̀gbọ̀rọ̀, Ọ̀gbọ̀rọ̀, àtàgbà kí ni iṣẹ́ wa.
Ẹ̀rín ọyẹ́ mi, ẹ yá rọra sọ pé ọ̀gbọ̀rọ̀ lọ́tẹ̀ kí n bá má mọ̀ pé Ṣakí lẹ ti pè á.
Ẹ̀rọ kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ti pe nọ́mbà yìí tẹ́lẹ̀.
Ẹ̀rọ mò ń jẹ́ kí wọ́n mọ̀ ṣe gẹ́gẹ́ nọ́mbà yẹn sì sìn ọ̀rẹ́ mi jẹ́ ló wá ní agbègbè mo wá sí àdúgbò ẹ̀jẹ̀ sí.
Nam orí kílẹ̀ tí ń wò wá báyìí, àbí ọ̀rẹ́ yín kàn fún yín nọ́mbà ẹ̀ kàn pè wá ni?
Lórí Facebook ni àwọn òye lórí Facebook.
Ṣé ẹ ti á follow wa?
Bẹ́ẹ̀ni.
Ẹ sùọ́?
Mo wá ti follow yín.
Ọ̀ya, ẹ bá mi wò. Kí lorúkọ yín full? Kí lorúkọ yín full?
Bàtà ìdàgbà tí ọ̀tọ̀ nọ́mbà tí mo fi wo program yìí o.
Kí lorúkọ nọ́mbà tẹ́ fi wo program mi? Ó ṣàmà l'account number, ó ṣàlà account name jàre lórí Facebook.
Ìgbé ẹ bá mi pè
Game là ń léyìí play. Tó ó dàbí pé wọ́n ti ṣẹ́jú sí mi pé àparí ẹ wọ́n ní bóní ilé bá ti fi àparí iṣu wọn ni òwe ilé tó lọ ni. Now, ok, ẹnìkan wà ń bí nínú àwọn tí wọ́n sì máa gbẹ̀bùn. Ṣe rí tẹ́ bá ń pe nọ́mbà 0907 wọlé, mi ò ní gbé. WhatsApp nìkan ní kẹ́ ẹ pè. Ẹnìkan wà níbi tí ó ti jẹ́ pé ó ti gbẹ̀bùn tí wọ́n wá gba ẹ̀bùn wọn. Ẹ jẹ́ ká fi wọ́n hàn yín kẹ́ rí. 0805. Ẹ yé pe nọ́mbà wa mọ́, ẹ yé pe nọ́mbà, ẹ pè wá sórí WhatsApp. Afáàtẹ̀ wò yìí lára àwọn tí wọ́n gba ẹ̀bùn ni. Kí lorúkọ yín sà, láti ìlú wo?
Orúkọ mi ni Adéyẹmí Abíọ́dún.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè, ẹ máa wo kámẹ́rà, ẹ máa wò.
Orúkọ mi ni Adéyẹmí Abíọ́dún Ọláyínká láti Ẹ̀gàn.
Láti Ẹ̀gàn.
Ìlú Ìkọ̀tún.
Òkè nílùú Kọ̀tún. Kí ni tọ́ fún yín?
Wọ́n fún mi ní Honeywell semolina pẹ̀lú blender.
A jẹ́ pé ẹ̀gbà béèrè yẹn dáadáa nìyẹn.
Bẹ́ẹ̀.
Torí tó mú bí ẹ lè sọ pé wá láti Kọ̀tún kí n fún yín ní kéékèèké méjì yẹn, a jẹ́ pé mo kàn fi compensate yín pé ṣé Ìkọ̀tún lẹ ti wá wálé ní lóòótọ́ àbí látàbẹ́kúta?
Ìkọ̀tún mo ti wálé ní.
Lẹ ti wá gba blender. Ẹ bá gbé rice kan sí fún wọn, ẹ bá gbé rice kan fún wọn, torí pé ẹ̀rọ yàn wá, ẹ wá fúnra yín yẹn látòdìdí Ìkọ̀tún. Ẹ bá gbé rice kan fún wọn kẹ́ ẹ fi ṣòwò mọ́tò. Ẹ ṣeun yàtọ̀ ọ̀yà, ẹ dúpẹ́ lọ́wọ́ BGI TV.
Iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Ọlọ́run ní jẹ́ kó jóná. Ọlọ́run ní jẹ́ máa padà sí àbúrò.
Aláwọ̀ àmín.
A ti ń gbórúkọ yín lókè lókè, àìwá ní gbórúkọ yín mọ́. Ọlọ́run ní jẹ́ kó jẹ́ títí yín.
Àmín.
Ọlọ́run ní jẹ́ wálẹ̀ wàá wà fáná wù màkánà àlìyà. Àgbéga lórí àgbéga. Ọlọ́run àbá wa ṣe fún yín.
Àmín Allah, àmín. Jazakallah. Ṣé Facebook lẹ ti wò wá bí YouTube?
Facebook.
Ṣé ẹ ti follow wá ń bẹ̀?
Bẹ́ẹ̀ni.
Náà ẹ máa lọ sẹ́yìn náà yẹ̀ wò kan tó kẹ́ tó tiẹ̀ jẹ́rìí wọn ní kẹ́ wá gbẹ̀bùn láàyè tó oníyanṣẹ́ ọlọ́kàṣe. Gbogbo ẹ̀yìn tí ẹ bá wa wo tòní, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Adúpẹ́ o, ẹ ṣeun o. Bàbá Gbàgede Mọ̀ òun náà ni ẹ̀ ń pè mí, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, òun náà ni mò ń jẹ́. Ẹ̀yin tí ẹ fún wa lẹ́bùn, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ṣe gan-an, adúpẹ́ púpọ̀ púpọ̀. Katra Honey, adúpẹ́ lọ́wọ́ yín. Adúpẹ́ lọ́wọ́ Tauba Spices láti Ìwó. Katra Honey wà lẹ́kọ̀ọ́. Kódà gbogbo àwọn tí wọ́n lo oyin Katra Honey, gbogbo wọn báyìí, mi ò tí rẹ̀ ní bọ́dì tó complain pé fake ni. Oríṣiríṣi àgbo làwọn tó fi sínú oyin tiwọn. Oyin original dẹ̀ ni, oyin original òní. Àwọn tó wá ṣe bẹbẹ fún wa o, wọ́n tún wá bá wa customize oyin wa, wọ́n fi logo BGI TV sí. Gbogbo èyí tá a bá fún lóyin yìí, ẹ rí i pé BGI TV logo wà ńbẹ̀. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ sister wa láti Èkó tí wọ́n ṣe Katra Honey. A dúpẹ́ lọ́wọ́ ìyá wa láti Ọ̀ṣun, láti Ìwó. Orúkọ àwọn ni wọ́n jẹ́ Tauba Spices. Ìsebẹ̀ yẹn èmi ti jẹ́ o, kódà àjẹpọnu lánìí. Mo tún sì jẹ́ sàrí láàárọ̀ yìí, mo tún sì jẹ́ sàrí láàárọ̀ yìí, torí wọ́n fún èmi náà, èmi náà ń tọ́ wò, mo rí i pé oyin ni. Ẹ̀yin tí ó jẹ́ pé ẹ fẹ́ràn kẹ́ ẹ máa lò síbẹ̀, ẹ má lo ètò ń ṣẹ̀jẹ̀ domi mọ́, ẹ má lò tó máa fún yín high blood pressure mọ́. Ẹ lọ máa ra, gbogbo ẹnu ni mo fi sọ, ẹ lọ máa ra Tauba Spices. Tẹ́ ẹ bá tọ̀ wò, ẹ rí i pé kódà oyin ni. Bákan náà ni pé a dúpẹ́ lọ́wọ́ ìyá wa láti London, màmá wa tí orúkọ wọn jẹ́ Alájà Mọ̀ọ́. Wọ́n ní ṣọ́ọ̀bù ní Kútọ̀ lábẹ́òkúta. Tí ẹ bá sọ pé Dealwise, Dealwise Limited láti Kútọ̀, wọ́n ń ta oríṣiríṣi mímì noodles àti gbogbo tí mímì ṣe. Àwọn gangan lálágbàtà ní gbogbo Abẹ́òkúta. Tẹ́ bá ti dé Kútọ̀, ẹ sá sọ pé ẹ lọ sí Dealwise. Opposite ìyànà ọjà Kútọ̀ yẹn gangan ní ṣọ́ọ̀bù wọn wà. Opposite ẹ̀, àwọn ṣọ́ọ̀bù tó wà lókè lókè yẹn, ẹ sá ní Dealwise lẹ́ lọ, tàbí kẹ́ ẹ pé nọ́mbà wọn tẹ́ ń wò lójú wòran yín yẹn. Ẹ o, tẹ́yìn náà bá fẹ́ ṣalágbàtà bí ẹ fẹ́ rà lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ lọ́dọ̀ wọn. Àwọn ni wọ́n fún wa láṣọ, wọ́n tún fún wa lọ́pọ̀lọpọ̀ mímí noodles bí bàbá yìí. Kódà mọ́tò ńlá la lọ fi kó níjọ tí wọ́n fún wa. A dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tí a ti fìwé, tá a ti fìwé ránṣẹ́ sí, gbogbo yín náà, à ń bẹ̀ yín pé ẹ bá wa dá sétò yìí. Ẹ̀yin tẹ̀dẹ̀ wálé, tẹ́ fẹ́ bá wa dá sí, tẹ́ fẹ́ fún wa ní nǹkan ẹ̀bùn lẹ fẹ́ fún wa ní, owó lẹ fẹ́ fún wa ní, àbí nǹkan kíkan lẹ fẹ́ fún wa, ẹ pè nọ́mbà tí ẹ máa rí lójú wòran yìí. Àwọn ní marketing manager wa. Direct tẹ́ bá ti pè wọ́n, ẹ sá sọ bí tá a ti máa wá gbà á, wá síbẹ̀ wá gbà. Nọ́mbà náà ní 07038226160. Ẹ fẹ́ fún wa lówó ni, ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn ni, ẹ̀yin ẹ ṣá pè wọ́n, wọ́n á sọ bẹ́ẹ̀ ṣe máa fún, bẹ́ẹ̀ ṣe bá ṣe máa rí gbà fún yín. Oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wò gbóyún náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tí ó bà mí nínú jẹ́ gan. Àwọn olóró tí wọ́n lọ na àwọn Muslim ní mọ́sálásí, ìwà táwọn Muslim náà tún wá wù lẹ́yìn yẹn, lágbára Ọlọ́run, kílẹ̀ tó ṣú lẹ́nìí, mo máa sọ̀rọ̀ lé lórí. Mo dẹ̀ rọ gbogbo mùsùlùmí tó ń wò mí kẹ́ ẹ wo ètò yẹn, torí pé bó ṣe rí, àdàtàṣàrán fàṣàrán, àdàtàṣàrán fàṣàrán ni lágbára Ọlọ́run. Ẹ pàdé mi lórí ìkànnì kan yìí náà ni. Mi lè sọgbà tí fídíò yẹn máa jáde, àmọ́ lónìí kan ṣo yìí náà ni lágbára Ọlọ́run. Láyọ̀ o.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tó fún wa láǹfààní. Èyí tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lè tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 1444 lórí ìkànnì BGI TV. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé.
Oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fáwọn gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn, níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, Hajj, Alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, Hajj, Alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣòwò náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.